Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ìdí tí èrè oko ṣe kéré tí àwọn àgbẹ̀ sì sá ní oko. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé 6,000 àwọn òṣìṣẹ́ elétò ìlera nìkan ni wọ́n kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti rọ àwọn agùnbánirọ̀ láti ṣe àmúlò ètò náà gẹ́gẹ́ bí àǹfààní fún ara wọn. Ìròyìn ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Mákindé ni ó ti já ló ti jẹ́ Ọlọ́run nípè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Finidi George ló ti rọ Kelechi Iheanacho láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla sílẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àtìlẹ́yìn ìlérí fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí àti àwọn ìṣòro tí wọ́n lè máa kojú ní àwọn apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi èròǹgbà ìtẹ́nulọ́rùn hàn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń ṣe ìgbáradì láti máa kojú gbogbo àwọn ìṣòro èyí tí ó lè máa wá sí iwájú wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ ibì kan tó dàbí ilé ìgbé fún àwọn ọmọ ológun ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ wípé inú òun dùn pẹ̀lú àwọn ìwà akíkanjú àti àwọn ìgbáradì kan èyí tí àwọn ọmọ ológun fi hàn láti kojú ìṣòro èyí tí ó lè máa kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé pẹ̀lú ìtẹ́lọ́rùn yìí àti iyì yìí ni òun fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ń wọ aṣọ ológun lọ́kùnrin lóbìnrin látàrí bí wọ́n ṣe ń ṣe ìgbìyànjú wọn láti tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún àwọn ọ̀gá iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìdàgbàsókè àti àwọn èyí tí wọ́n ń gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Tajudeen Abbas ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ohun tí ó ṣokùnfà bí èrè oko ṣe kéré àti bí àwọn àgbẹ̀ ṣe kọ̀ láti lọ sí oko ni ó ṣẹ̀ wá láti ibi ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Abbas Tajudeen, ẹni tí ó sọ gbogbo eléyìí níbi ìpàdé kan èyí tí ó ṣe pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ètò ààbò fún oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wọn kò gbọdọ̀ máa gbé ọkàn lé epo púpọ̀ àti wípé ètò ọ̀gbìn tí a lè gbọ́kàn lé ló ti di wípé ó dàbí ìṣòro fún àwọn àgbẹ̀, àti pé èrè oko tí wọ́n rí ní ọdún yìí ló ṣe bẹ́ẹ̀ ló kéré púpọ̀ jọjọ látàrí àwọn ìṣòro ètò ààbò èyí tí àwọn àgbẹ̀ ń kojú nínú oko wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní iwájú ní pé lẹ́nìí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé gbogbo ìgbésẹ̀ àti ìgbìyànjú láti tán àwọn ìṣòro wọ̀nyí èyí tí àwọn àgbẹ̀ ń kojú lóko kí wọ́n lè padà sí oko láti lọ́ọ́ máa ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan mìíràn fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n tún mọ̀ nípa ti àyẹ̀wò eyín tí a lè kàn sí nígbàkúùgbà, àwọn tí a mọ̀ sí the Medical Dental Consultants Association of Nigeria ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ elétò ìlera 6,000 ni ó kù báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ lẹ́nu ẹni tí ń ṣe ààrẹ wọn, Mohammed Mohammed, lọ́jọ́bọ̀ Thursday àná níbi ètò ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ náà ní ìlú Ìlọrin. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ tó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé àwọn òṣìṣẹ́ elétò ìlera 6 ni ó kù bẹ̀rẹ̀ láti ọjọ́ 2 oṣù kejì ọdún 2024. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn tó wà ní ìkàlẹ̀ báyìí tí wọ́n bá fi ẹ̀yìn tì tán ni àwọn yóò máa ní 1,103, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé tí àwọn èèyàn tó wà lẹ́nu iṣẹ́ lásìkò yìí tí wọ́n bá fi ẹ̀yìn tì lásìkò tí ọjọ́ orí wọn tó láti fẹ̀yìntì, àwọn òṣìṣẹ́ tí yóò máa kù wọn ní pọ̀ púpọ̀ mọ́. Ó wá gbé oríyìn fún ìṣèjọba orílẹ̀-èdè yìí fún ìgbìyànjú wọn láti wá ojútùú sí nǹkan tí àwọn òṣìṣẹ́ elétò ìlera yìí tí wọ́n kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun ní ìgbàgbọ́ wípé pẹ̀lú ìgbìyànjú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn sì ń ra ọwọ́ ẹ̀bẹ̀ sí wọn láti gbìyànjú wá gbogbo ọ̀nà láti lè ṣe ohun tó ní ìtumọ̀ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ni ó ti rọ àwọn agùnbánirọ̀ tí wọ́n rán wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá sin ìlú ní ti ọdún yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe bá wọn sọ̀rọ̀ níbi ibùdó ìpàgọ́ wọn tó wà ní ìlú Ẹdẹ. Níbẹ̀ ni ẹni tí gómìnà rán, ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ náà, Teslim Ìgbàláyé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gómìnà náà ni ó ti rọ àwọn agùnbánirọ̀ náà láti ṣe àmúlò àǹfààní ètò agùnbánirọ̀ náà gẹ́gẹ́ bí ohun tí wọn yóò nílò ní ọjọ́ iwájú. Bákan náà ni ó rọ̀ wọ́n láti tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ òfin àti ìlànà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní pé kí wọ́n hùwà ọmọlúàbí ní gbogbo ìgbà tí wọ́n yóò máa lò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá ké sí gbogbo àwọn agùnbánirọ̀ lákòótán ní pé kí wọ́n jẹ́ aṣojú rere àwọn mọ̀lẹ́bí ìpínlẹ̀ àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tẹ̀síwájú nípa ti ètò agùnbánirọ̀ wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lákòótán, ó gbóríyìn fún àjọ elétò agùnbánirọ̀ NYSC wípé wọ́n ń gbìyànjú láti máa bu omi rin àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé látìgbà tí ètò agùnbánirọ̀ NYSC ti bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti kópa ribiribi nípa ti ìdàgbàsókè àwọn ọ̀dọ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ni ó ti pàdánù ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin Sunday Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ nínú àròkọ ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde ní èní wípé ẹni tí ó jẹ́ Bàdà Olúbàdàn ti ìlú Ìbàdàn tó tún jẹ́ olórí ẹbí Àìgbọ́fá ti ọjà ọba ní ìlú Ìbàdàn, Olóyè Olúmúyìwá Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ sí inú àròkọ náà tí wọ́n sì fi léde ní pé pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn ni àwọn kéde ẹni tí ń ṣe ẹ̀gbọ́n àwọn, onímọ̀ ẹ̀rọ Sunday Mákindé, ẹni tí ó jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ 24 ọjọ́ Ẹtì Friday òní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ òjijì yìí òun ló ṣe apá kan jàmọ́ ní àgọ́ ara wọn, ẹni tí ó dákẹ́ sí ilé rẹ̀ tí ó wà ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ẹtì Friday òní. Wọ́n ní àwọn ìyàwó àti àwọn ọmọ ni wọ́n gbẹ̀yìn olóògbé yìí, tó fi mọ́ ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Finidi George, ni ó ti rọ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní orílẹ̀-èdè Spain tí wọ́n bá ṣe é gẹ́gẹ́ bí ọ̀nà tí kò fẹ́ jẹ́ kí wọ́n ṣe òun. Ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, tí ẹ kò bá gbàgbé, ni wọ́n kéde wípé àwọn ti ra Kelechi Iheanacho ní ọjọ́ 1 nínú oṣù kẹjọ ọdún tí ó kọjá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹni tí wọ́n wá sọ di mímọ̀ lásìkò yìí ni pé ó ṣeé ṣe.
Kí ó má dàbí ẹdun rọ̀ bí òwe mọ́ lásìkò yìí, látàrí pé bí kò ṣiṣẹ́ dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní sáà tí ó kọjá. Bí ẹ kò bá gbàgbé ní pé Kelechi Iheanacho ló kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City kí wọ́n tó tà á kúrò lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹni tí wọ́n ṣe Finidi George ló ti wá sọ di mímọ̀ lásìkò tó ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ní pé òun yóò rọ Kelechi Iheanacho láti finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ nínú oṣù tí a wà yìí láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí ó bá jẹ́ wípé kò rí ọwọ́ ìtọ́jú tó yẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ìdí pàtàkì tí èrè oko ṣe kéré tí àwọn àgbẹ̀ ṣe sá ní oko. Bákan náà la mú wá sí etí ìgbọ́yín wípé àwọn òṣìṣẹ́ elétò ìlera 6,000 ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti rọ àwọn agùnbánirọ̀ láti ṣe àmúlò àǹfààní ètò agùnbánirọ̀ lọ́nà tí ó dára. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti kéde ìpapòdà ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí Finidi George ni ó ti rọ Kelechi Iheanacho láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀.
Audio Jungle.